Gẹ́gẹ́ bí olórin yẹn ṣe kọ orin. Tóun tẹ́nu ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run fẹ́ lò ní orí ètò yìí lónìí, wọ́n ti wọlé agbára ń bí. Wọ́n ní ètò kan tí wọ́n ṣe pẹ́ dé, àbí bàbá?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, akí gbogbo àwọn aráalé o.
A máa gbọ́ nípa ètò yẹn.
Yes ma.
A gbọ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà wọ́n wà ní ìlú Adó Èkìtì lọ́wọ́lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlejò ńlá tí Èkìtì gbà lọ́wọ́lọ́wọ́.
Ìgbà orúkọ yín náà ká tó máa wọ inú agbami ètò.
Èmi ni arákùnrin Simeon Òjó Ọlábìntán láti ìjọ Deeper Life Bible Church.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú.
Kódà bó ni program tẹ̀ ń ṣe, bó ló ṣe ń lọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ má wò pé "Ah, ah, kí ni olóòtú ń sọ lónìí?" Program yẹn gangan òun ni àwọn ìjọ Deeper Life wọ́n fẹ́ sọ lórí ètò yìí lónìí. Wọ́n wá lè fún wa ní wàásù, òun mọ̀ pé ní wàásù ni wọ́n nínú ìjọ yẹn. Mọ̀ pa ní wàásù kan náà kan ti mú wá. Àmọ́ nípa program tó ń lọ lọ́wọ́ tó ń fẹ́ kí gbogbo èèyàn wá, ó dàbí ó ti parí náà, àbí?
Rárá, ó sì di ọjọ́ Ìṣẹ́gun tí ètò náà kásẹ̀ ńlẹ̀.
Kó tó parí ọ̀la báyìí, Wọ́n sì lórí ọ̀fẹ́ láti wá ẹni tó bá fẹ́ wá.
Bẹ́ẹ̀ ni, ní àṣálẹ̀ yìí gan, abala kan sì wà ní àṣálẹ̀ tó olùṣọ́-àgùntàn àgbà tó máa ṣe ìránṣẹ́ tó dẹ̀ máa gbàdúrà fún gbogbo èèyàn.
Ó dà, bó ní ibẹ̀ yẹn ṣe ń lọ gangan?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run dédé ìrántí wa lẹ́kìtì ni. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, ẹ̀rí nípa ìgbàlá ọkàn àti ìdáǹdè, ìwòsàn ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé a rí wọn, gbogbo àwọn igi tó ń fi gbé wọn wá, wọ́n ti gbé wọn dànù. Mo tiẹ̀ kọjá níbì kan ní iwájú ibi tó ti máa ń gba ẹ̀rí sílẹ̀ yẹn ní ọ̀sán yìí. Mo wá rí i pé àwọn igi tó máa fi ń rìn yẹn náà kó síbẹ̀.
Wọ́n bá kó jọ síbẹ̀.
Mo rò pé ẹnì yẹn ti wá gbàgbé à kí ló tún fẹ́ lọ fi ṣe nílé. Ó ti kó gbogbo ẹ̀ sílẹ̀ torí pé Ọlọ́run ti sọ́ di òmìnira.
Ó dá ibo gan ni ìsọjí àgbàyanu ti ń ṣẹlẹ̀?
Ilé ìpàgọ́ Deeper Life ní Ajébándélé tó wà ní ọ̀nà Ìkẹrẹ́, ibẹ̀ ni ìsọjí kárí ayé, ibẹ̀ ni ó ti lọ lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé láti ibẹ̀ wọ́n taari ẹ̀ sí gbogbo àgbáyé, gbogbo ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè bíi tó lé ní 100 ni wọ́n ti ń darapọ̀. Àwọn akọrin láti ibi tí wọ́n ti sọ pé ogun gan jà gan lálẹ́ àná, àwọn akọrin Russia, tí ẹ bá rí wọn tí wọ́n ń kọrin, ẹ mọ̀ pé ìrere Yes, ẹ mọ̀ pé ìrere Kristi kò síbi tí kò tí ì máa tàn kálẹ̀ dé nípasẹ̀ àwọn tí Ọlọ́run lò ní àkókò yìí.
Láti Russia gangan.
Àti orílẹ̀-èdè mìíràn gbogbo káàkiri káàkiri, Pakistan, gbogbo àwọn orílẹ̀-èdè yẹn, láti orílẹ̀-èdè Nàìjíríà bákan náà, àwọn akọrin akọrin, àwọn olùṣàgbọ̀n mi wá gbàdúrà, wá ṣiṣẹ́ ìránṣẹ́. Akọrin tí ẹ̀mí tó jẹ́ àlejò wa ní ọ̀tẹ̀ yìí gan tá a pè ní Jonathan White, láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ibẹ̀ náà ti kọrin fún wa tí a sì darapọ̀ láti jọ́sìn ní àkókò gbígbé Olúwa ga tá a mọ̀ sí praise and worship.
Tí gbogbo ẹ̀ sì dùn gan-an.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe. Lálẹ́ àná, lára àwọn ẹ̀rí tí mo gbọ́, torí lójúkojú lélẹ̀, ẹ mọ̀ pé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ GCK yìí, àkọ́kọ́ tó máa kàn wá nípínlẹ̀ Èkìtì ní.
Ìyẹn náà ni pé bàbá ò tí ì wá síbí wá ṣe ti GCK yìí.
Rárá, ètò yẹn gan kò tí ì pọ́dún 2 tí Ọlọ́run gbé ètò yẹn kalẹ̀, ṣùgbọ́n ó máa lọ láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀. Tó bá ti máa di ọjọ́ Ìṣẹ́gun yẹn báyìí ní alẹ́ báyìí, wọ́n á tún wá kéde ìpínlẹ̀ tó kàn àbí orílẹ̀ tó ti máa ṣe.
Àwa ló kàn lẹ́kìtì báyìí ni bàbá ṣe wà ń.
Bẹ́ẹ̀ ni mà.
Kódà báwọn èèyàn bá sì fẹ́ lọ lálẹ́ ni wọ́n lè lọ.
Bẹ́ẹ̀ ni, ní tí èèyàn bá
Báwọn náà ṣe máa rìn débẹ̀, báwọn náà ṣe máa wọlé, ṣáàyè sì wà níbẹ̀ tó lè dúró sí?
Àyè wà ń bẹ́ẹ̀ bá ẹ tẹ ìyàwó alẹ́, nítorí pé gbogbo bí àtórí pápá àtoríṣiríṣi bí làwọn èèyàn dó sí, àwọn míì dó síbi fence bí táṣà ti lè rí ẹlòmíì fẹ́ rí pé lóòótọ́ o pé ìránṣẹ́ Ọlọ́run tó wà ní ìpínlẹ̀ Èkìtì a lè rí pé
Torí nígbà míì ẹ máa ń lo fọ́nrán tẹ́ ẹ pé ìránṣẹ́ Ọlọ́run tá sì máa wò nínú tẹlifíṣàn, ṣé kìí ṣe ìyẹn ni wọ́n ṣe?
Bẹ́ẹ̀ ni. Rárá, àǹfààní ta ní lọ́tẹ̀ náà ni pé àwọn wà ń bí, gbogbo ayé náà tẹ̀ ti lu jára. Bóyá nípasẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, àwọn èèyàn lè máa wò mí káàkiri gbogbo àgbáyé. Ayé ti lu jára. Ohun tó ṣe pàtàkì, ẹ̀rí kan tí ẹ̀ wà tó yà mí lẹ́nu, kì í ṣe pé bóyá ẹ̀rí yẹn ló tóbi jù, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí ẹ̀yà tó kọ sí mi ó lágbára. Ní ìgbà kan láìpẹ́ wọ́n ṣe ètò yẹn bóyá ní òkè Ọya ní Nàìjíríà. Olùṣọ́àgùntàn wa gba àdúrà ẹnìkan, mo rò pé ní orílẹ̀-èdè Ghana ni ó lọ, ó kàn rí pé wọ́n ṣe ètò yẹn, ló bá darapọ̀ pẹ̀lú wọn bẹ́ẹ̀. Ó wá bọ́ sí àkókò tó yẹ pé olùṣọ́àgùntàn ti parí ìwàásù tán, wọ́n gbàdúrà, wọ́n ṣe iṣẹ́ ìránṣẹ́ láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ gba àdúrà. Àdúrà yẹn lọ kọlu ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ní àwọn òrùka ẹ̀rẹ́.
Tó sì jẹ́ inú fọ́nrán ni wọ́n ti ń
Kì í ṣe pé kì í ṣe pé ó fẹ́ wá jà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n.
Ó kó kọ̀ kó ń pamọ́ sápò ẹ̀. A rí i pé iná bọ́ sí àpò yẹn tó yẹ pé òrùka yẹn ó rẹ̀ jó, tó yẹ pé àwọn tó wà ní àyíká yẹn, torí pé gbogbo tá a bá wà kéréje kéréje náà, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe fídíò ẹ̀, wọ́n sì jẹ́rìí ohun tí Ọlọ́run ṣe. Torí náà agbára Ọlọ́run kò ó wà síbẹ̀.
Ó wà síbẹ̀. Ṣeun, ìránṣẹ́ Ọlọ́run. Ìyẹn náà ni pé àwa tá a bá sì fẹ́ lọ sí ilẹ̀ ìpàgọ́ àwọn Deeper Life ní Ajé Bándélé.
Àyè wà fún wa téèyàn bá fẹ́ lọ náà ní àárọ̀ ọ̀la, tó bá ti lè lọ sí bí irú àwọn Èjìgbò wọ̀nyẹn, àwọn ọkọ̀ ńláńlá wà. Tó bá tẹ̀ lọ ní àṣálẹ̀ yìí gan, àwọn ọkọ̀ tó máa gbé wọn padà wá sí ìgboro, sí agbègbè ibi tó wà, àwọn ọkọ̀ yẹn náà wà ń bẹ̀. Torí náà à ń rọ gbogbo èèyàn láti wá darapọ̀.
Ṣé ọkọ̀ wà báyìí tó lè gbé wọn dé?
Àkókò tí ọkọ̀ ti lọ tó máa kó wọn lọ, ó ti kọjá.
Kí ni àkókò yẹn?
Bí aago 2 ọ̀sán láti máa, àwọn ibi tó bá jìnnà láti máa gbéra lọ, bóyá àwọn ibi agbègbè Èjìgbò yẹn tó súnmọ́ ibẹ̀ yẹn, ọkọ̀ yẹn ti lè wà bẹ̀ bí aago 4 ìrọ̀lẹ́. Dẹ̀ ní àárọ̀ kùtùkùtù bákan náà, a rí àwọn ọkọ̀ yẹn, wọ́n á ti rí wọn tó ń lẹ àwọn ìwé ìpolongo ètò yìí, wọ́n á rí pé wọ́n lẹ̀ mọ́.
Kó má jẹ́ pé ìpolongo ètò yẹn nìkan la fẹ́ ṣe, ìránṣẹ́ Ọlọ́run. Sáré fún wa lọ́rọ̀ Ọlọ́run ní kúkúrú. Kérésìmesì là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 5.
A kí gbogbo wa pé a kú ọdún kété Èkìtì, ikú oríire o. Miracle ṣe yìí náà nílẹ̀ àṣẹ ẹ̀rẹ̀múrìn. Ọdún kérésì ẹ̀ẹ́ṣọdún kan ṣe é pamọ́ kétébi ní gbogbo àgbáyé. Ní ṣókí, màá kà fún wa láti ìrere ti Matthew. Ọ̀rọ̀ ìbí Jésù náà nípa ìrere ni ní Matthew orí 1. Níbẹ̀ yẹn ni àkọsílẹ̀ ìtàn ìran bí a ṣe bí àwọn ènìyàn láti bí a ká wo láti ẹsẹ̀ 1. Ó ní ìwé ìran Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Abrahamu. Abrahamu bí Isaki, Isaki sì bí Jacob. Orí kẹfà, ó ní Jésè sì bí Dáfídì ọba, Dáfídì ọba sì bí Solomoni láti ọ̀dọ̀ ẹni tí a ti ń ṣe tí ń ṣe aya Uriah. Solomoni sì bí Rehoboamu, Rehoboamu sì bí Abia, Abia sì bí Asa. Láti ẹsẹ̀ 15, Eliudu sì bí Eliasa, Eliasa sì bí Mátánì, Mátánì sì bí Jacob, Jacob sì bí Joseph ọkọ Maria, láti ọ̀dọ̀ ẹni tí a bí Jésù tí a ń pè ní Kristi. Bẹ́ẹ̀ ni gbogbo ìran láti Abrahamu wá dé Dáfídì jẹ́ ìran 14, àti láti Dáfídì dé ìkólọ sí Bábílónì jẹ́ ìran 14, àti láti ìgbà ìkólọ sí Bábílónì sì dé ìgbà Kristi ó jẹ́ ìran 14. Mo lọ sí ẹsẹ̀ 21. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Èrèdí tí a fi bí Jésù fún aráyé, èrèdí tí àwọn wòlíì tó fi sọ àsọtẹ́lẹ̀ láti ìgbà ìwáṣẹ̀, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nínú Jẹ́nẹ́sì gan ni àsọtẹ́lẹ̀ ti jáde pé irú ọmọ Ádámù, irú ọmọ ìdí nìyẹn tí Mátí orí kìíní yẹn ṣe ń kọ àkọsílẹ̀ ìran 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 ìran. A rí pé ó sọ fún wa wípé a ó bí olùgbàlà kan fún wa. Wòlíì Àìsáyà ó tilẹ̀ ní pàtó, ó jẹ́ ìkan lára àwọn wòlíì tó sọ àsọtẹ́lẹ̀ tó pọ̀ nípa olùgbàlà tí a ó bí fún wa. Ó sọ nípa pé ọkùnrin yìí tí a ó bí fún wa, pé ìjọba yóò wà ní èjìká rẹ̀. Òun náà ni ọmọ Ọlọ́run, òun ni ọ̀gá ògo, òun ni ọmọ aládé àlàáfíà, òun lẹni tó yẹ pé nípasẹ̀ rẹ̀ gbogbo aráyé yóò di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ipò wo ló wà lónìí? Irú ẹ̀ṣẹ̀ wo ló jẹ gàba lórí ayé rẹ? Níwájú Jésù Kristi, ó di dandan kó o di òmìnira. Wá, nítorí pé ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ṣiṣẹ́ tí ṣiṣẹ́ tá a sì dé wọlé lórí, ó lóun yóò fi ìsinmi fún. Kí ni èrèdí? Kí ni ayọ̀ rẹ nínú kérésì láì ní olùgbàlà, ẹni tí a ti torí rẹ̀ yayọ̀, láì ní olùgbàlà sínú ayé rẹ, láì gbà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti olùgbàlà? Tó bá kàn ń lọ, tó ń mọtí, tó ń jẹun káàkiri, tó ń ṣe oríṣiríṣi, tó ń náwó, wọn ní kí ló ń ṣe? Ló ń ṣàjọyọ̀. Àjọyọ̀ kí ni? Àjọyọ̀ nípa olùgbàlà èyí tó yẹ pé ìwọ kò tiẹ̀ ṣetán láti gbà. Ìbá dára kó gba Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí olùgbàlà sínú ayé rẹ. Tó bá ti wọlé sínú ayé ẹ, wàá rí pé ìyípadà ọ̀tun, gẹ́gẹ́ bí àkórí ètò tó ń lọ lọ́wọ́, ìyípadà ọ̀tun tó yẹ pé ó máa fún ọ ní ìṣẹ́gun àti òmìnira pátápátá. A rọ̀ ọ́ lórúkọ Ọlọ́run, ló àǹfààní ọdún kérésì ti ọdún yìí láti ṣe àyípadà ọ̀tun. Ọwọ́ olúkúlùkù èèyàn ló wà. Tó bá sọ pé o ṣetán ní ìṣẹ́jú yìí láti fayé ẹ̀ fún Jésù Kristi, ó ṣetán láti gbà ọ́. Ó ní kò sí ẹnikẹ́ni tó lè wá sí ọ̀dọ̀ òun bó ti wù kó rí Tóun yóò tanù. Nítorí náà, gba oore ọ̀fẹ́ yìí, gba ẹ̀bùn ọ̀fẹ́ yìí tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run Bàbá sínú ayé rẹ, yóò sì dára fún ọ ní orúkọ Jésù Kristi.
Àmín.
Àmín.
Ẹ ṣeun bàbá wa. Ẹ̀yin èèyàn wa lé, mo mọ̀ pé a wà ní àkókò ọdún. Ẹ lè fẹ́ béèrè àwọn ìbéèrè kan èyí tí ó rọ̀ mọ́ ti ìbí Jésù yìí. Ìránṣẹ́ Ọlọ́run Olùṣọ́ Àgùntàn Símíù Ọlábíntán, wọ́n ti wà ní orí ètò, wọ́n ṣetán láti dá wa lóhùn àwọn ìbéèrè wa lẹ́sẹsẹ. Àmọ́ kó tó di pé mo ṣí ojú òpó lẹ̀, ẹ jẹ́ á kọjá lọ sódì kejì náà fún ìpolówó ọjà. Ẹ káàbọ̀ padà. Ní báyìí a ti ṣí ojú òpó lẹ̀, 08065226145. Òun náà ni nọ́mbà tí ẹ máa pè sí ní ti ọdún Kérésìmesì tá à ń ṣe. Kí la fẹ́ sọ? Kí làwọn ìbéèrè níbi tí bàbá kà fún wa ní ẹ̀ẹ̀kan? Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ọ̀lẹ́ sà, ẹ kú ọdún o. Àmín o, bó lọdún lọ́hùn-ún. Jésù ṣeun. Ẹ ṣé, kí ni ìbéèrè yín? Ah, ìbéèrè tẹ́ tún béèrè yìí, ìbéèrè ẹ̀tọ́ lábẹ́ òfin ni, àmọ́ ó dàbí pé bàbá náà lè dáhùn ìbéèrè, àbí?
Ká sọ pé tó bá fúnyàn ní nǹkan, ó yàtọ̀ sí pé wọ́n yáyàn ní nǹkan lò. Ó ní ṣe pẹ̀lú àsọyé tó wà láàárín ẹni tó ní nǹkan yẹn àti ẹni tó ń lobẹ̀. Ìyẹn ló máa lè sọ bóyá ibi tó máa lágbára láti ṣe nǹkan lórí ilẹ̀ yẹn dé.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ń ṣe náà ya, kò yẹ, kò lẹ́tọ̀ọ́ láti kọ́lé síbẹ̀.
Rárá.
Ẹ ṣeun. Hello. Ẹ káàbọ̀ sórí ètò. Merry Christmas, sir. Àmín o. Ẹ ṣeun sir.
Ẹ ṣé, àmín o, ẹ ṣé púpọ̀. Àdúrà náà ń lọ lọ́wọ́. Tẹ́ bá tẹ̀ rí àwọn tó ń darí àdúrà, ọ̀pọ̀lọpọ̀ bóyá láti orílẹ̀-èdè South Africa, ibikíbi tó bá ti pín sí, gbogbo wọn náà ló mọ̀ wípé ìlú ò fararọ, wọ́n ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti fún ibi tí.
Ẹ káàbọ̀ sórí ètò. Merry Christmas, sir. Ẹ ǹlẹ́ sà, ẹ kú ọdún sà. Ṣọdún dùn lọ́hùn dáadáa? Jésù ṣeun. Kí ni ìbéèrè yín? Ó dá ìbéèrè. Láti gbà fẹ́ni tó ní. Bàbá. Ní ṣókíṣókí ẹ sọ.
Àwọn tó ń sọ nípa pé ọwọ́ ẹni tí kò ní láti máa gbà fún ẹni tó ní, Àmọ́ abala béèrè tó ti fa bẹ̀rẹ̀ jáde, ṣùgbọ́n tó bá yẹ ó fara pẹ́ ohun tí àkọsílẹ̀ kan sọ nípa ọkùnrin kan tó pín àwọn tálẹ́ǹtì fún àwọn ìránṣẹ́ rẹ̀. A rí i pé nígbà tó rí i pé àwọn tó fún ní márùn-ún, wọ́n ṣe dáadáa, wọ́n ṣòwò, wọ́n jèrè. Àṣẹ̀wá àṣẹ̀bọ̀ wá gbà lọ́wọ́ ẹni tó yẹ pé ó rí tálẹ́ǹtì tiẹ̀ tó rí mọ́lẹ̀ tí ò mọ ọ̀nà tó máa gbé gbà, wọ́n gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n á fún àwọn tó jẹ́ pé wọ́n ṣe dáadáa. Kí ni ìbéèrè kejì? Ẹ rán mi létí, olóòtú.
Ẹ̀hẹ́n, ìbéèrè kejì òun náà ni pé ṣé mo ti gbàgbé náà o. Bóyá kọ̀dá yẹn tún lè pè padà. Hello. Yes, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun.
Ẹ ṣé, àfáà.
Bàbá, ṣé ń gbọ́?
Mo gbọ́.
Ẹ̀hẹ́n, wọ́n ní ilé ìwé Deeper Life gan tiẹ̀ tún wọ́n yàtọ̀. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Ṣé ẹ rí ọ̀nà ọbẹ̀ tó dùn, owó ló pa. Bóyá aláàjì wẹ́yà yẹn gbà mí láyè láti sọ Èkìtì. Ọbẹ̀ kan bá ti yùn, èrò lè pa o. Bóyá ilé ìjọ kan tàbí òmíràn, a rí pé gbogbo wọn pátápátá kékeré náà lágbà òṣìṣẹ́ kan san ó yà kò, à ń kọ́lé, à ń ṣe oríṣiríṣi. Èsùn kọ dá láyé kẹ́ àná nílé o. Kámọ̀ kan lọ jìnnà láti sọ pé a fẹ́ já wọn lẹ́gba, torí mo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ bẹ́ẹ̀, ló máa ń sọ bẹ́ẹ̀.
Nǹkan tó sì ń wò ní pé ó dá nígbà tí ọmọ Ọlọ́run tó bá dá ilé ìwé lẹ̀ tá sì ń fẹ́ ìjèrè ọkàn, ṣé kò yẹ kó lè lọlẹ̀ díẹ̀, owó sísan kó lọlẹ̀, kán lè mú fi kó ọ̀pọ̀lọpọ̀ wá síbẹ̀, kán bá lè mọ Ọlọ́run?
Kò ṣeé ṣe. Wọ́n gbìyànjú tiwọn náà. Èmi náà mo ní ọmọ síbẹ̀ nígbà kan tó yẹ pé àwọn ará gan ní Olúwa, wọ́n sọ pé àwa la ní school yẹn, àwa la ṣiṣẹ́ bẹ̀, àwa la ṣe gbogbo ẹ̀. Lóòótọ́ ó ní ìwọ̀nba iye owó tó ń dín fún wa, tó yẹ pé ẹ náà lè sọ pé kán gbé, mi ò sọ pé kán gbé laptop fọ́mọ mi lọ́fẹ̀ẹ́, kán ra kóòtù bíi márùn-ún kán gbé fọ́mọ mi lọ́fẹ̀ẹ́.
Ó dà, owó náà ló náà ni owó náà.
Owó ni, Owó ni.
Ó dà. Ìbéèrè tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ṣe mo rántí.
Ok.
Wọ́n béèrè, wọ́n ní tí èèyàn bá dẹ́ṣẹ̀, fún àwọn kan ló máa ń sọ pé náà wá ti dẹ́ṣẹ̀ kọjá àwọn wá sọ
Wọ́n sọ kọjá ọ̀run àpáàdì.
Pé ṣé irú ẹ̀ wà?
Kò sí nǹkan tó jọ o, nítorí pé àwọn kọ̀ǹpútà gan tá a ṣe síbí, ibi tó bá ti sọ pé kán ṣiṣẹ́ dé, wọ́n ṣiṣẹ́ débẹ̀. Ábọ̀sibọ́sí Ọlọ́run tó yẹ pé ó ní gbogbo ìmọ̀, gbogbo agbára, kò sí béèyàn ṣe fẹ́ gbọ́n kọjá Ọlọ́run lọ. Pé o bá ti mọ̀ pé o fẹ́ talà, má dúró di ìgbà púpọ̀ rẹ̀, má dàbí ẹni tó gbé gbó pamọ́ sábẹ́ ẹ, tó la sípà ṣẹ̀ṣẹ̀, tó fi gbó sílẹ̀, tó lọ sí airport pé wọn ò ní rí òun, ìbásàn kó má tiẹ̀ gbìyànjú ẹ̀.
Ṣé wọ́n ṣẹ̀ mọ̀ máa ju ẹlẹ́ṣẹ̀ kan? Ṣé wọ́n máa ń jù wọ́n ní bàbá?
Rárá.
Ẹ ṣàlàyé bó ṣe rí lẹ́yìn ayé, ṣé wọ́n tún máa ń ju ẹlẹ́ṣẹ̀?
Tó bá rántí ìtàn ọlọ́rọ̀ àti Lásárù, a rí pé gbàrà tó ń kú, àwọn ọmọ ò ní ipá láti control nǹkan tó máa ṣẹlẹ̀. A sọ pé ọlọ́rọ̀ ẹ̀kú ti lọ sí ipò òkú, Lásárù kú, olóbára ẹ̀ ní ọkàn àyà Abraham, ọgọ́ ọmọ bó ṣe débẹ̀. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yàn ṣe mọ bí oyún ṣe dénú obìnrin, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ló ní iṣẹ́ òdòdó. Ọlọ́run dẹ̀ ṣiṣẹ́ àṣìṣe kò lè fẹ́. Nígbà tí àwọn tó ń jagun lọ́wọ́lọ́wọ́ àti wọ́n bá gbé drone àbí kíní kan tó fẹ́ ju àdó olóró mọ̀, á gbéra láti bí ọgọ́gán ní tọ́jú tó lọ gan ibẹ̀ láti lọ ṣọṣẹ́.
Ṣe mistake.
Mélòó mélòó wá ní ti Ọlọ́run? Tó o bá fẹ́ bọ́nú ìdájọ́ yẹn, olùpadà sí kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Má retí pé Ọlọ́run á ṣe á bínú débi ẹlòmíì àná, Ọlọ́run á bínú ré kọjá, á wá ju òun, á wá kọjá bí a sájọ fẹ́ kó jù sí, á wá bọ́ sínú ọjà. No, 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 Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ o.
08065226145 òun náà ní nọ́mbà tí ó pè sí lórí ètò wa, ètò Ìwàlẹ̀ Jìn. Àwọn ìjọ Deeper Life, àwọn náà ló wà lórí àtẹ ètò ní ti òní o. Wọ́n wà nílé agbára wípé àwa ní ìbéèrè kankan, a sì lórí ọ̀fẹ́ láti béèrè kan tàbí ìkejì kó tó di pé à ń lọ. 91.5 FM ni a wà ní ìlú kún Àdó Èkìtì. Ó dáa bàbá, Kérésìmesì tí à ń ṣe nǹkan bó lè ṣe rí sí. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé. Kí ni ìbéèrè yín?
Ìlà yẹn tún já.
Kérésì jẹ́ àjọyọ̀, bí àpẹẹrẹ àwọn àjọ àgbáyé.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò, orúkọ yín? Ẹ ṣé, àbínú àbínú, ẹ ṣeun.
Àwọn ìjọ náà ń gbọ́, wọ́n túbọ̀ máa sapá wọn máa ti wọn gbìyànjú. Èèyàn ní sọ pé torí pé ó wà ní ìjọ kan, kó wá gbé gbogbo ẹrù ẹ̀, kó wá gbé lórí ìjọ yẹn.
Ẹ ṣeun. Hello, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun. Orúkọ yín? Bàbá wọn làwọn kan wà ní ìdùbúlẹ̀ àìsàn. Kó tó ti ẹ ṣeun àti náà àti mú ètò wá sí ìdánudúró. Mo fẹ́ ká fi yẹn kásẹ̀ tó ńlẹ̀. Bá a ṣe ń ṣọdún yìí, ò ṣe wọn pé àwọn kan wà nínú ìnira, àwọn kan wà nílé ìwòsàn.
Tó bá débi wọn yẹn ló máa mọ bó ṣe rí.
Ẹ jẹ́ kí a fi tọkàntọkàn gbàdúrà fún àwọn bẹ́ẹ̀ kó tó di pa lọ lórí ètò yìí.
Ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa ní wákàtí, àtẹni tó pè àtàwọn tó yẹ pé wọ́n ń gbọ́, mo fẹ́ sọ fún wa wípé Jésù Kristi, Ọlọ́run Bíbélì sọ pé Ọlọ́run dá àmì òróró lé lórí, tó ń lọ káàkiri, tó ń ṣe oore kiri. Ní orúkọ Jésù Kristi náà ni mo gbàdúrà ní àṣálẹ́ yìí, kó gba ìfọwọ́tọ́ Ọlọ́run láti àtàrí dé àtẹ́lẹsẹ̀ rẹ, kí ìwòsàn pípé kó wọlé sínú àgọ́ ara rẹ lórúkọ Jésù. Dìde, kó bẹ̀rẹ̀ sí rìn, kó bẹ̀rẹ̀ sí jẹun, kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, kó bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan tó yẹ kó máa ṣe. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Èmi náà wọ́n panupọ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń sọ̀rọ̀. Mo ní lágbára Ọlọ́run, Ọlọ́run bàbá Kúmúyì èyí tó wà lẹ́kìtì lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn aláìsàn tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ẹ máa gba ìwòsàn o.
Amen.
Ìmísí iṣẹ́ ìyanu yẹn á lọ bá yín níbi tẹ́ ẹ wà.
Amen.
Ó wà wòye ká jẹran pẹ́ lẹ́nu o, nǹkan ọ̀nà fún ọmọ jẹ́ o. Ẹ ó bá wọn lórí ètò ní ti òní ní ó tún di ọjọ́ 8 láti pàdé lórí ètò. Ọjọ́ 8 yẹn wá àti bọ́ sí Happy New Year 2023. Ǹjẹ́ bí ẹ ti ń wo ọdún yìí tó ń súnmọ́ wa báyìí, ayọ̀ la máa fi ṣe lórúkọ Jésù.
Amen.
Títí di ìgbà náà, èmi ọ̀rẹ́ yín Florence Àbúrò Adélókè ní kí ìpàdé wa bí oyin ó dìgbà. A kú ọdún o.